Gómìnà AbdulRazaq gba àwọn agùnbánirọ̀ lámọ̀ràn, ẹ jẹ́ olóòótọ́ níbikíbi tẹ́ ẹ bá ti bára yín o. Gómìnà ìpínlẹ̀ Kwara Abdulrahman AbdulRazaq ti rọ àwọn agùnbánirọ̀ láti jẹ́ aṣojú rere fún orílẹ̀-èdè Nàìjíríà, láti rí i dájú pé wọ́n ń gbógun ti ìwà jìbìtì àtàwọn ìwà ìbàjẹ́ míì tó farapẹ́. Ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ogúnjọ́ oṣù kejì yìí ni gómìnà AbdulRazaq rọ àwọn agùnbánirọ̀ náà nígbà tó ń bá wọn sọ̀rọ̀ ní ìpàgọ́ wọn tó wà ní Yípátá níjọba ìbílẹ̀ Ẹ̀dú nípínlẹ̀ Kwara, níbi tí wọ́n ti ń búra wọlé fún àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dé sí ìpàgọ́ ọ̀hún. Ibi ìpàgọ́ náà ni wọn yóò ti lo ọ̀sẹ̀ 3 gbáko kó tó di pé wọ́n pín wọn sí ibi tí wọ́n ti máa ṣiṣẹ́ àṣesìnlú. Ó gbà wọ́n níyànjú láti takété sí gbogbo ohun tó bá jẹ mọ́ ìwà jìbìtì àti ìwà ìbàjẹ́ míì tó farapẹ́, kí wọ́n jẹ́ olóòótọ́, kí wọ́n máa kó ara wọn níjàánu nígbà gbogbo. Bákan náà ló ní kí wọ́n fi tọkàntara sin orílẹ̀-èdè Nàìjíríà níbikíbi tí wọ́n bá ti bá ara wọn. Adájọ́ àgbà ìpínlẹ̀ Kwara Abíọ́dún Adébárà, tí adájọ́ Ahmed Aliyu ṣojú fún, ló búra fún àwọn agùnbánirọ̀ tuntun ọ̀hún. Akọ̀wé àgbà lẹ́ka iléeṣẹ́ tó ń rí sí ìdàgbàsókè àwọn ọ̀dọ́ nípínlẹ̀ Kwara, Alhaji Abdulrasaq Babatunde Alábẹ́rẹ́ ló ṣojú gómìnà. Ó wáá rọ̀ wọ́n kí wọ́n lo gbogbo ìmọ̀ àti òye wọn fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n sì jẹ́ olóòótọ́ sí ilẹ̀ bàbá wọn. Adarí àjọ agùnbánirọ̀ ìyẹn NYSC nípínlẹ̀ Kwara, Ọ̀gbẹ́ni Onífàdé Ọláolúwa Joshua lu gómìnà lọ́gọ̀ọ́ ẹnu lórí bó ṣe ń ṣe àtìlẹ́yìn fún àjọ náà láti ọjọ́ pípẹ́. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.